Hi guys, welcome back to another Urges. Guys, how you all doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, Na different things now dey happen for Nigeria or for Yoruba land, my people. Because this kind people now wey be say Fulani people come come across their video. All those one now, they will come dey let people dey understand say Yoruba people still dey do all these things. Because na this kind people now dey give Yoruba people bad name. This one na whether na boyfriend and girlfriend na we go call them or abi na husband and wife wey be say dem meet human being head for inside their house. This one na very very shocking something wey be say e really really shock me. My people, I go like make una just watch the video by ourselves, make una see the kind mind wey be say this kind people dem dey get, wey dem dey give the Yoruba people bad name, for crying out loud. Eh? Na God, na only God na go fit protect us from this hand of this kind evil people wey be say dem no even know say dem no even dey see human being as person. Dem dey see human being, maybe na fly na dem dey think o. I no understand. So my people, make una watch the video of this, whether na boyfriend and girlfriend abi na husband and wife wey be say dem meet human being head for their hand inside their room wey dem dey sleep put, my people. So my people, make una watch the video and make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Ẹ bá mi sọ̀rọ̀ sókè sà.
Lẹ́mẹ̀ là ń pàdúgbò ta.
Àdúgbò Lẹ́mẹ̀ la wà báyìí.
Bẹ́ẹ̀ni.
So ní ọjọ́ táwọn wí, báwo ni ó ṣe ṣẹlẹ̀ ní báyìí?
Naturally, àwọn aráalé àwọn mọ̀ kankan, ṣùgbọ́n nígbà tó di bí ọjọ́ kẹrin la ṣe bẹ̀rẹ̀ sí gbọ́ information wípé nǹkan kan rùn nínú ilé. Nǹkan tó rùn nínú ilé yẹn làwa ò mọ̀, so a ò dẹ̀ mọ bó ṣe ń lọ, bó ṣe ń rùn. But later ni ìkan nínú àwọn oníbọ̀ wá pè mí pé, "Ah, ilé yìí ti ń rùn ju nǹkan kan bẹ́ẹ̀ yẹn." A bá lọ wọnú ibo ló ti ń rùn jáde, a lọ sínú yàrá wọn, a rí pé ẹnu ọ̀nà yàrá àwọn tọkọtìyàwó yẹn ló ti ń rùn.
Ẹnu ọ̀nà wọn náà ti ń rùn.
Ló ti ń rùn, bẹ́ẹ̀ ni. A tún lọ sójú window wọn, a rí pé ẹnu ọ̀nà wọn ló ti rùn. Àwọn ò dẹ̀ sí nílé, wọ́n ti kúrò nílé látijọ́ Sunday, àárọ̀ Sunday ló ti kúrò ní inú ilé. So later la tún wá gbọ́ information pé wọ́n wá ọmọ kan.
Wọ́n wá ọmọ kan ní àdúgbò yìí náà.
Ládùúgbò wa kọ́.
Kí lórúkọ arábìnrin náà tán wá?
Àwọn ọmọ orúkọ ẹ̀.
Àìmọ̀. Ṣé arábìnrin náà ṣe àdúgbò yìí ló ń gbé?
Yìí rárá, kò gbá ládùúgbò, kò gbé ládùúgbò yìí rárá. Èèyàn ọmọ tó ń wá yẹn kò gbá àdúgbò yìí, but nínú information tá a gather, a rí pé ọmọ yẹn wá sí ọ̀dọ̀ àwọn tọkọ-tìyàwó yìí. Bóyá ó wá jáde o, bóyá kò wá jáde, a ò lè sọ, ṣùgbọ́n òórùn yẹn làwa wà after. Nígbà tó bá ti wá gbọ́ information yẹn, tá a dẹ̀ ti mọ̀ wípé òórùn yìí ti pọ̀ jù nínú ilé yìí, àti pé tá a bá pariwo síta, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa jẹ́ kí àwọn tọkọ-tìyàwó yẹn mọ̀ pé òórùn ti ń rùn, wọ́n á sá lọ. Àwa táwa wà nílé, àwa fi sùúrù ṣe pé anytime tó bá ti ń pè, ẹ ṣáà máa sọ pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ọlọ́run wá ṣe é, tó bá ti pè, "Ah, òun sí ẹja o, òun ti lọ o, ẹja ẹ ṣé kò bàjẹ́, ṣé kò rùn nínú ilé?" Ọlọ́run ò gbóòórùn. Ìjọ tó máa dé, which is Friday, ó tún pè pé ẹ bá mi ṣílẹ̀kùn ẹ̀yìnkùlé sílẹ̀ o. Àwọn ẹ tó wá bá mi pé ó má ní kọ́ ẹ lọ ṣí ilẹ̀kùn ẹ̀yìnkùlé sílẹ̀. So wọ́n ngbà tí tọkọ-tìyàwó wọlé ní nǹkan Yàrá wọn ló wà ní last.
Ibo ni yàrá wọn náà sà? Last down wo lọkàn ibẹ̀ ni yàrá wọn wà.
Ibẹ̀ là ń lọ, yàrá wọn là ń lọ yìí. So nígbà tí a wá dé, nígbà tí wọ́n wá dé yẹn, tó wọ́n dé lóòótọ́ lóòótọ́, tọkọ-tìyàwó lọ́jọ́ dé.
Ok sir.
Tọkọ-tìyàwó àwọn méjèèjì lọ́jọ́ wọlé wá. Tó bọ́ ṣe wá wọlé wá, mo fún wọn ní just ordinary 3 minutes pé kó fi settle. Bọ́ ṣe settle, mo kàn lọ bá wọn lẹ́nu ọ̀nà ilé wọn, yàrá wọn ni. Mo dúró sẹ́nu net mo wá ní Yàrá wọn lélẹ́yìí.
Ibo ni yàrá wọn ní méjèèjì? So ẹnu náà yàrá wọn náà báyìí.
Láwa yìí. So
Ṣáà sílẹ̀kùn báyìí wá. Ká fi lè rí ìnà rí. Tó ẹ̀yà wa lé ìkànnì BBC News Yorùbá lẹ tí ń wo fọ́nrán yìí tá a ti wà ní àdúgbò Lẹ́mọ ní Lẹ́mẹ̀ nílùú Abẹ́òkúta.
Lẹ́mẹ̀.
So yàrá tọkọtaya tó ń pa ara èèyàn lọ́wọ́ wọn òun la wà yìí. So bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ sà.
So nígbà tí ọwọ́ adé, wọ́n ṣe wọlé wá, èmi kàn lọ bá wọn lẹ́nu ọ̀nà lé wọn. Mo dúró lẹ́nu ọ̀nà wọn pé ẹ wá, kí lẹ gbé sílé tó ń rùn tó tó yìí? Àwọn ò gbé kankan sílé o, ọ̀pọ̀lọ́ táwọn parí o, ọbẹ̀ táwọn jẹ kù ló ń rùn o, rice táwọn jẹ kù ló ń rùn o. Ok, lòórùn ìwá tó tó yìí nínú ilé. So mi ṣáà fi wọ́n lọ́rùn sílẹ̀. From there, mo ní kọ́ lọ bá mi raise àwọn youth wa. Àwọn youth dé. Nígbà táwọn youth dé, ok, ẹ lọ bá mi pé baálẹ̀ wa. Instantly wọ́n lọ pé baálẹ̀ wa, wọ́n pé àwọn àgbà àdúgbò, àwọn alámàlájà kan tó yẹ pé àgbà àdúgbò ni wọ́n. Everybody dé. Wọ́n wá bẹ̀rẹ̀ sí bí láti 12, wọ́n bí wọ́n dídí di tó 3 pé kí lẹ gbé sílẹ̀?
Láti 12 òru di aago 3 òru náà fi bímọ pé kí náà gbé sílé.
Òru títí tó Pélé sílé, wọn ò jẹ́wọ́ o, wọn ò jẹ́wọ́ wípé àwọn gbé nǹkan- Báwọn gbé nǹkan kan sílé, wípé ọ̀pọ̀lọ́ tí àwọn mú ló ń rùn.
Wọn ò jẹ́wọ́. Lóòrùn.
Ẹ̀hún, ọbẹ̀ táwọn sè láti ọjọ́ yẹn ló ń rùn àti ráìsì ló ń rùn.
Àbá ká tó tẹ̀síwájú sá, ǹjẹ́ kí ni iṣẹ́ wo lẹ mọ̀ tí ọkọ àti ìyàwó ń ṣe?
Ìyàwó ti bá wa gbé lọ́dún 3, ọkọ a ò mọ̀ rí. Reason rèé, ètò pàdé ọkọ yẹn kò ju oṣù 4 lọ.
Tán pàdé ara wọn.
So ìyàwó náà ti wá fi ilé ilẹ̀ fún dídí oṣù 2 ní gbogbo November, December, a ò rí ìyàwó.
Tán.
So nígbà tí ó di January yìí, ó padà dé. Láàárín ọ̀sẹ̀ 2 tó padà dé, lábẹ̀rẹ̀ sí gbóòórùn yẹn.
Ǹjẹ́ yàrá náà wà ṣíṣe?
A máa ṣe torí àti lock ẹ̀.
Ok sir, ok, ẹ bá mi ṣe láì ṣe pé tọ́ ẹ̀yin aráalé, àdúgbò Lẹ́mọ̀ náà ṣì wà níbi tí àwọn tọkọtaya tí wọ́n ti gbé òkú ènìyàn sínú ilé nílùú Abẹ́òkúta. Ibẹ̀ náà la ṣì wà báyìí, tá a sì níbi tí ká gbọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn tó wà nínú ilé náà pẹ̀lú wọn. Bákan náà, bá a ṣe ń wo yàrá náà báyìí, ó sì ń rùn lọ́wọ́lọ́wọ́ báyìí. So kí wàá ní nígbà tẹ́ pe àwọn ọ̀dọ́ ìlú tó ń bá yín sọ̀rọ̀ níbi ọjọ́ 3 wákàtí 3.
Ìgbà tí baálẹ̀ Ìgbà tí baálẹ̀ ti wà bí, tí ọ̀dọ́ ìlú ti wà bí, tí gbogbo ti wà bí, àwa bẹ̀rẹ̀ sí ṣe wàhálà pé kọ́ tiẹ̀ lè jẹ́wọ́ nǹkan tó gbé sínú ilé tí ó rùn. Bẹ́ẹ̀ later ní baálẹ̀ wa ní káwọn youth yẹn kọ́kọ́ kọ́ lọ search around gbogbo around ilé. Wọ́n search, àwọn youth padà wá sọ fún pé baálẹ̀, àwọn ò rí nǹkan kan, ó yẹ padà lọ sínú yàrá wọn kẹ́ lọ search. Nígbà tí wọ́n máa dénú yàrá wọn lóòótọ́ lóòótọ́, nígbà tí wọ́n máa padà dénú yàrá wọn lóòótọ́ lóòótọ́, wọ́n kọ́kọ́ search ibì kan. Pẹ̀lú nígbà tó máa search ibi tí wọ́n gbé ike yẹn sí, tí ẹran ara èèyàn yẹn wà, Wọ́n ti rù lọ So nígbà tó máa fi dé ibi tí wọ́n ru kinní sí, ọkọ bá bọ́ síbẹ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣe ibi tí ó ti yarí pé Gbọ́dọ̀ ṣe.
Ǹjẹ́ ike náà ṣì wà ńbẹ̀? Wọ́n ti gbé lọ station. Ọkọ ní wọ́n gbọ́dọ̀ ṣe.
Ibi tí wọ́n ti táwọn boys yẹn ti bẹ̀rẹ̀ sí bá fà á nìyẹn, tó fi lagi mọ́ lórí, lọ́ bá ṣe kinní yẹn, lòórùn bá pọ̀, làwọn yóò ti bá pariwo, "Ẹ máa bọ̀ o." By the time tí gbogbo wa máa fi débẹ̀, ọ̀rọ̀ ti kọ́ sísọ.
Ọ̀rọ̀ ti kọ́ sísọ.
Bẹ́ẹ̀ ni. So inú kẹyẹ ṣá lọ́sẹ̀ ìgbà yẹn lọ́sẹ̀ wàá pọ̀ ní balẹ̀ ṣẹ̀ṣẹ̀ wàá pé station, torí incident kan ti ṣẹlẹ̀ before kí ọjọ́ yẹn tó dé.
Èwo ni incident yẹn, kí n gbọ́?
Incident tó ṣẹlẹ̀ yẹn ni pé wọ́n bá òkú ní etí odò tí ó jì lẹ́gbẹ̀ẹ́ wá bíbá ẹ̀.
Kò jìnnà sí ìgbà yẹn, wọ́n bá òkú yẹn.
Òkú èèyàn nínú Ghana Must Go.
Nínú Ghana Must Go, wọ́n bá òkú èèyàn bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. So àwọn baálẹ̀ dẹ̀ ti lọ sí station, wọ́n ti lọ sọ yẹn, wọ́n ti lọ sọ every round thing. So nígbà tí owó case wá lọ, tó bó ṣe wá lọ, tó wá gbọ́ pé Ghana Must Go tí woman yẹn fi dẹrù dà nínú ilé tí wọ́n rí ní baálẹ̀ fi wọ́n pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀?" Naturally, àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ṣe iṣẹ́ ibi yẹn tó lọ ju ọmọ yẹn sí odò. So,
So ìgbà tá ẹ tá a rí tí òkú yẹn tó òkú èèyàn yẹn, ṣé ó pé ńgbà tó wọ́n bí?
Kò pé. Èmi ò rí o, bẹ́ẹ̀ gbogbo àwọn èèyàn tó sọ ní kò pé.
Kò pé nígbà tó ń rí.
Àwọn tó lọ síbẹ̀ ní pé kò pé rárá, torí èmi ò bá wọn débẹ̀, èmi ò dẹ̀ rí.
Àbáwá nínú ike tán tẹ́ ti bá wọn kí ni àwọn bíi kílẹ̀ bá ń bẹ̀?
Ọ̀ dá sílẹ̀.
Wọn ò dá sílẹ̀.
Lójú wa, bẹ́ẹ̀ wọ́n gbé lọ.
Wọ́n gbé lọ. Ǹjẹ́ láti gbà náà, ǹjẹ́ a ti rí àwọn mọ̀lẹ́bí kankan nípa àwọn tí àwọn ọkọ ni àbí tí àwọn ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, wọ́n ti wá sí ibà yìí?
Ní ọjọ́ tí àṣírí tó ti ṣe Saturday, gbogbo ẹ̀gbọ́n ọmọ tí ó kú yẹn, ó wà níbí, ó ń sunkún títí títí tí tó fi gbé, wọ́n ti gbé lọ, wọ́n ti kó àwọn yẹn lọ tí wọ́n rí wọn. But later, everybody wọ́n lọ sí station. Láti station, àmọ́ bọ́ ṣe ṣe ọ̀rọ̀ wọn sí mọ́. Ohun táwa rí nìyẹn.
Odò tẹ́yìn sọ pé wọ́n ti bá kìnìún, ṣé odò yẹn ò jìnnà sí ibà yìí?
Odò yẹn ò jìnnà síbí, ìsàlẹ̀ ń bẹ̀ yẹn ló wà.
Ìsàlẹ̀ bẹ́ẹ̀ ló wà.
Ẹ owó tó mo fẹ́ tì.
Ok. Tó ẹ̀yà abalẹ̀ ẹ̀, a ṣì wà ní ilé.
Peace ọmọbìnrin yẹn wà lára kàlẹ́ndà wọn.
Picture àbí? Picture ara ọmọbìnrin yẹn. Tọ́. Yàrá náà láti wọ̀ yìí, láti rí i pé òórùn ti gbalẹ̀ kan nínú yàrá náà. Tá sì rí àwọn àwòrán káàkiri níbẹ̀. Àwòrán ìyàwó lélẹ̀ nínú yàrá náà.
Ibi tó gbé ike yẹn sí rèé.
Ibi tó gbé ike yẹn sí ni ó dúdú àti ẹlẹ́rìí náà nígbà. Tọ́. Ok, ẹ̀jẹ̀ yẹn nìyí. Àbáwá, ẹ̀jẹ̀ wá.
Nígbà tí wọ́n
Ẹ bá mi fi láti ṣe.
Nígbà tó ń lọ ọkọ nìyẹn o, ẹ̀jẹ̀ yẹn kọ́.
Ìgbà tó ń na ọkọ.
Nígbà tí kò fẹ́ kọ́ sí ike yẹn Ẹ ìgbà táwọn boys yẹn la igi mọ́, ẹ̀jẹ̀ ọkọ ni o, kì í ṣe.
Kò fẹ́ kán ṣí ike yẹn. Ok, ẹ̀jẹ̀ ọkọ ni.
Ẹ̀jẹ̀ ọkọ ni o.
Bọ̀ nígbà tí wọ́n ti gbé ibi tí wọ́n gbé kinní yẹn sí.
Nígbà tí ó jẹ́ kó ṣí ike yẹn, nígbà tó ní pé kí ló wà bẹ́ẹ̀ tó yarí mọ́ wọn lọ́wọ́, òun làwọn yẹn fi lọ́fìn náà o. Lórí ẹ̀ fi ń ṣẹ̀jẹ̀.
Oh, ok. Tọ́ ẹ̀yà wálé, inú yàrá tọkọtaya náà láti rí tá a sì ti wọbẹ̀, wọ́n sì ti ṣàlàyé fún wa gẹ́gẹ́ bó ṣe lọ. A fẹ́ dé ibi odò náà ká wo nǹkan tó wà níbẹ̀ náà, ká bá àwọn ará àdúgbò náà sọ̀rọ̀ nípa. Kò lè sí nǹkan ẹ́ gbogbo ẹ̀ ti wà ní station. So ẹ̀yin ní pé àti ìrí àwọn mọ̀lẹ́bí ọkọ tàbí ìyàwó tó wá sígbà láti jọ yẹn, àti mọ̀lẹ́bí wọn kankan. Tọ́ yàrá wọn náà wọ́n ti bá wa ṣe ìta sí ti wọ̀ láti fi rí nǹkan fún ara wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, òórùn ṣì wà níbẹ̀ tó ṣe òórùn pẹ̀lú bọ́n ṣe yàrá náà là ń wò lójú fún wọn yín báyìí. Òórùn ṣì wà níbẹ̀ pẹ̀lú àwọn ẹ̀jẹ̀ tó ní pé ẹ̀jẹ̀ ọkọ náà tó wọ́n gbà tí ó ń lagídí pé kó má ṣí ibi tó ń gbé ara èèyàn náà sí. Ìlú Abẹ́òkúta náà la ṣe wà báyìí ní àdúgbò Lẹ́mọ. Ní báyìí, a fẹ́ tẹ̀síwájú láti dé bí a bá débi odò náà, bí a lè rí kan tàbí méjì ọ̀ká bá àwọn tó wà níbi ẹ̀gbẹ́ odò náà sọ̀rọ̀.